Yes o, gbogbo ẹ̀yin mummy mi jákèjádò gbogbo àgbáyé, ẹ wo ìtẹ́ wò lórí mi. Eléyìí ni wọ́n ń pè ní turban cap. Turban cap lẹ́wọ̀ lówùgì mi yìí. Mo ní ní colour colour lóríṣiríṣi. Gbogbo àwọn colours ẹ̀ tí mo ní, òun lẹ́rí tí mo gbé dání yẹn. Kò wá tán síbẹ̀ o, another one ni mo tún máa fi wọ̀nyí nísìn. Fún àǹfààní èyí tí ẹ bá fẹ́ ra àwọn auto gèlè, àwọn turban cap lóríṣiríṣi, àbí scarf, àwọn latest scarf tí wọ́n ń lò nísìn, ẹ pè mí kẹ́ wá patronize mi. Owó mi ò ga ni lára. Ṣe bẹ́ẹ̀ rí torí mi náà sì, ẹ wo bẹ́lẹ̀ náà ṣe rí. Ṣẹ́rẹ́lẹ̀ tẹ̀ wọ́n lórí mi náà, mo ní ní colour colour, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, different different colours ẹ̀ òun ló wà. Máa tún fi mí hàn yín o, kò tún tá síbẹ̀ o. Ẹ jọ, tẹ́ bá ṣe wò, ẹ bá bá mi share, gbogbo yín lẹ máa rájẹ jẹun. Ẹ wo torí mi, mo ní ní 12 colour, 12 colour eléyìí òun ló wà available. Ẹ lè fi lo English wears, ẹ lè fi lo native wears, kò sí aṣọ tí ẹ lè fi lò. Ṣẹ́rí èyí tẹ́ wà ní diaspora, àsìkò tútù báyìí, ẹ lè lò ó, ẹ rọra fi bo etí yín. Ó thick, kò ń ṣe fìlà fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin náà wo blue and white colour yìí, ẹ wo bó ṣe fine, bó ṣe mú. Yes. Ẹ wo bó ṣe gbáski. Kò ń ṣe fìlà tó fẹ́lẹ́, fìlà tó jẹ́ pé tẹ́ bá dé báyìí, ẹ máa enjoy wípé ẹ dé. Ó dẹ̀ look beautiful. Kò sí aṣọ tẹ́ ẹ lè fi lò. Ẹ lè fi lo lace, ẹ lè fi lo ankara, ẹ lè fi lo rat bùbá, ẹ lè fi lo English wears. Kò sáṣọ tẹ́ ẹ lè fi lò. Ẹ má wo tíjọ́ tí mò ń jó o, mò ń play music ni mò ń jó. Music yẹn mi ò kàn jẹ́ kó sọ̀rọ̀ ni kí n má bàa ní copyright. Ẹ orí TikTok ni mo ti ṣe program yẹn, ni mo fi screenshot yẹ. Now ẹ tún wá wo another one tí mo tún fẹ́ fi wọ̀ wá sí. Ẹ ṣáà má wo ti jó mi, ẹ má wo pé mò ń jó láì rí lù. Ẹ mo rí lù, mo rórin, òun ni mo fi ń jó, ni mo fi ń jùdí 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 jùdí. Ee, ó pọ̀ jù, ó ga jù, ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ mọ̀ páláyọ̀ ní Lady K, mo like kí n máa bó skẹ́ gan. So ẹ má wo ti gbogbo yẹn, ẹ̀yin náà ti ẹ̀ wò. Ah ah, ó ga jù, wérewère náà nìkan lọ sáànù. Ẹ ẹnu yìí pọ̀, àfi sùúrù. Ó yá, ẹ tún wá wà another one o tí mo tún fẹ́ fi ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà tó gbá ski. Ẹ wo eléyìí náà tẹ́ tún wò èsì. Ẹ wo red colour yìí, ṣẹ́tìrì ṣẹ́tìrì, ó fine gan o. Àwọn fìlà yẹn gbá ski gan o. Kò wá tán síbẹ̀, ó pọ̀ gan o. Lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin náà wò ẹ́, ó ga jù. Kò wá ń ṣe fìlà nìkan ni mò ń tà o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ, àwọn búbù tó fine, àwọn búbù tí wọ́n fi materials tí wọ́n fi rán, ó wà available. Àwọn materials búbù tó fine, tó kóṣẹ́ sí, tó stone, tó ní bead lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Kò sírú colour náà tí ẹ ń wá tí ẹ ní rí ní ọ̀dọ̀ Lady K. Ẹ̀yẹ ṣáà ti pè mí kẹ́ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin tẹ́ bá lè wá sí ṣọ́ọ̀bù mi, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen yìí. Màá ṣe video call pẹ̀lú yín, màá fi àwọn ọjà tí mo ní, màá fi hàn yín. Ẹ tún wo eléyìí tí mo tún gbé sí i. Ẹ wo yellow gold yìí, ẹ wo bó ṣe fine. Ooo, ó lẹ́tìkẹ́. Èèyàn tó bá ṣe irun náà, àwọn náà lè dé o. Ẹ wò wọn, ẹ wò wọn, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wo bó ṣe fine. Ẹ wo ojú tó ń sọ̀rọ̀, ẹ wo ojú ọmọ tó ń sọ̀rọ̀. Ẹ ẹ̀yin mummy mi, ẹ patronize mi. Ṣẹ́ ti rí colour colour ẹ̀ nìyẹn? Orange nìyẹn, purple nìyẹn. Èyí tẹ bá ti fẹ́ ni. Three colour yẹn ni mo ní ní tiẹ̀, mi ò ní ju three colour yẹn lọ. Three colour yẹn ló wà. Ẹ mo lọ receive call ni, ẹ má bínú, call ló wọlé fún mi, òun ló jẹ́ kí n wọlé lọ láti lè lọ receive call mi. Ṣẹ́rí tí màá fi padà dé sí, màá tún wá fi àwọn ìmíì tó jẹ́ pé, ah, ẹ̀yin mummy, tẹ bá gbọ́ pé ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́, aláròró ní rà ń bẹ̀. Àwọn turban mi ni wọ́n sọ, àwọn tó gèlè mi ni wọ́n sọ, àwọn scarf mi ni wọ́n sọ. Fún àǹfààní èyí tẹ bá tún wá fẹ́ ra African food, mò ń ta African food náà, mò ń ta African food. Mo ní èlùbọ́ iṣu, èlùbọ́ gbódo, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gbogbo ẹ̀ ni mo ní. Ṣe rí pé mo tuntun ti gbọ̀dé? Ẹ mo tuntun ti gbọ̀dé, kì í ṣe bí ti epo gbóná o. Ẹ má bú mi ṣá o pé mò ń gbọ̀n bí epo gbóná o. Ẹ ní dààmú, ẹ ní dààmú láyé yín o. Iṣẹ́ ajé ló sọ ọmọ dùn bí òkú, iṣẹ́ ajé ló sọ ọmọdé oníwèrèwèrè ní body. Kì í ṣẹ́jú èmi náà kọ́ lọ kó ṣàánú wa, kọ́ lọ má jẹ́ àṣẹ lásán. Ẹ ṣáàjọ, bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò, ẹ máa bá mi share, ẹ bá mi pín fáwọn olólùfẹ́ yín kí wọ́n ṣe kíni, kí wọ́n lè patronize Baby of Odùduwà Nation. Èmi náà kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ló ní kó máa rí bẹ́ẹ̀. Ọlọ́run ò sì ní padà lẹ́yìn gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin màmá màmá tẹ́ ń bá mi rajà, tẹ̀yin daddy daddy, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Ayé òní kọ́ di àìmọ̀ṣe sí yín. Igbá ilé yín á máa lé sí ni, àwo ilé yín á máa lé sí ni. Ẹ wo eléyìí tí mo tún wá fẹ́ wé sórí yìí sí, two two in one òun leléyìí tí mo fẹ́ wé yìí o. Ẹ mo ṣe ọ̀rá separate wọn. Àwọn fìlà yẹn pọ̀ gan-an. Ṣẹ́ ti rí báyìí? Ẹ wo blue tí mo dé yìí sí, two in one leléyìí o. Ṣẹ́ ti rí? Ẹ wo bí mo ṣe mú lọ. Ṣẹ́ ti rí? Ẹ o, mo jẹ́ ẹni tó ṣe wedding àbí mi ò jẹ́ tó ṣe wedding? Ẹ̀yin náà wo orí mi náà. Mo wá ní ní colour colour lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Mo ní ní colour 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 colour. Ẹ ṣèdí làǹbà làǹbà, ṣèdí làǹbà làǹbà, colour colour colour, hù ṣèdí làǹbà làǹbà. Ṣẹ́ ti rí báyìí sí? Orin tí mò ń play yẹn, orin yẹn mú yes yes gan o. Christian music ni mò ń play o. Àwọn orin mi sí tó ní iná Ọlọ́run nínú, òun ni mò ń play nínú fídíò yẹn tí mò ń jó sí. Ijó mi yẹn wá pọ̀, ayọ̀ mi yẹn wá pọ̀, ìdùnnú yẹn wá ṣe kí ni wá pọ̀. Ṣẹ́ ti rí àwọn colour colour fìlà yẹn tí mo kó dání? Ṣẹ́ ti rí báyìí pé mi ò parọ́ fún yín pé mo ní wọn ní colour lóríṣiríṣi? Tẹ bá fẹ́ ra auto gèlè oní $10, ẹ máa rí lọ́dọ̀ Lady K. Tẹ bá fẹ́ ra oní $20, ẹ máa rí lọ́dọ̀ Lady K. Tẹ bá fẹ́ ra auto gèlè oní $30, ẹ máa rí lọ́dọ̀ Lady K. Tẹ bá wá fẹ́ ra àwọn cap, cap mi bẹ̀rẹ̀ látòrí $15. Ok, mo ló ní $10 náà. Cap mi bẹ̀rẹ̀ látòrí $10 náà títí dé orí $50. Mo ní cap ní $50 náà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Aláròró ní rà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè mí, ẹ̀yẹ ṣáwá sẹ́lẹ̀ títí ti yín. Kò sí country tí mi ò lè bá yín send ọjà yín sí. Ẹ tún wo eléyìí tí mo fẹ́ fi sí i. Ó dùn, ó dùn, ó dùn, ó pọ̀ pọ̀ pọ̀. Ẹ̀yin náà tiẹ̀ wò, ẹ wò, ẹ wo bó ṣe yọ lára mi, ẹ wo bó ṣe mú five, bó ṣe mú yes yes lórí mi. Ẹ̀yin mummy mi, ẹ patronize mi. Ẹ mo ní gbogbo ẹ̀ ní colour colour. Kò tán síbẹ̀, gbogbo nǹkan tí mo máa fi wọ̀nyí báyìí, gbogbo wọn pátápátá ni mo ní ní colour colour lóríṣiríṣi. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bá mi fi ìdùnnú àti ayọ̀ ẹ àti àlékún owó, ọmọ, àlàáfíà, ẹ máa bá mi fi wo fídíò yìí níṣó. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mi ò ní wá yín tì. Ire o.